Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ Nàìjíríà yarí wò bí wọ́n ṣe ń bọ́ gidi fún ìjọba torí àṣẹ má ná owó náírà àtijọ́. Afurasí méje wà ní àtìmọ́lé ọlọ́pàá Èkó fẹ̀sùn ìṣekúpa Tóyìn Adéníjì. Nítorí wàhálà pípààrọ̀ owó àtijọ́ sí tuntun, àwọn ọ̀dọ́ bínú dáná sun báńkì kan. Ìyàwó ilé ń jìyà, dẹ́rẹ́bà dáńfó gan ò gbádùn, ilé epo ò gba owó, a ò rí owó ná. Àwọn ọmọ Nàìjíríà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti ṣàánú àwọn mẹ̀kúnnù torí pé ìyà ti pọ̀ nítorí ìpèníjà àìsí owó náírà tí wọ́n lè máa ná. Ikọ̀ akọ̀ròyìn bọ́ sígboro láwọn ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá láti gbọ́ látẹnu àwọn èèyàn irú ohun tí wọ́n faragbá látàrí kò sí owó yìí. Lára àwọn tá a bá sọ̀rọ̀ tó jẹ́ olùkọ́ni nípa ọkọ̀ wíwà, Festus Akínọlá, ní owó tí wọ́n ní àwọn máa kó kúrò nílẹ̀ tí wọ́n pààrọ̀ yìí, òun ni gbogbo èèyàn sì ń ná. A dẹ̀ ti pinnu pé láàrin ara wa, a máa gba owó yìí, a kò ní kó lọ sí ilé ìfowópamọ́. Bákan náà, arábìnrin Àdíjátù Kẹ́hìndé ní ọjà kò lọ déédé mọ́, àwọn ò tà láti àárọ̀ àti pé kò tilẹ̀ sí owó láti tọ́jú àwọn ọmọ. Gbogbo wọn ṣáà ń pariwo pé kò sí báńkì tó ń gba owó náírà àtijọ́ lọ́wọ́ àwọn. Kódà, àwọn awakọ̀ gan yarí pé ẹni tí kò bá ti ní owó náírà tuntun lọ́wọ́ kó padà sílé. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn afurasí méje ti wà ní àtìmọ́lé fún ẹ̀sùn ìṣekúpa Tóyìn Adéníjì, olùrànlọ́wọ́ fún àgbà ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó, Dàpọ̀ Sárùmí. Àwọn ọlọ́pàá sọ pé Adéníjì ni wọ́n yìnbọn pa ní agbègbè Agége ní ìlú Èkó ní ọjọ́ Ajé. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì fi kún pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìwà ọ̀daràn náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Hundeyin sọ wípé, "Mo fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé Tóyìn Adéníjì ni wọ́n yìnbọn pa ní agbègbè Agége, àmọ́ àwọn afurasí méje tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà, ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún." Ọ̀kan nínú àwọn ẹ̀ka ilé ìfowópamọ́ Access Bank tó wà ní ìlú Warri, ìpínlẹ̀ Delta ti jóná. Àwọn ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀hónú hàn ni wọ́n fìbínú dáná sun báńkì ọ̀hún ní nǹkan bíi ìyálẹ̀ta Ọjọ́rú, ọjọ́ 15 oṣù kejì ọdún yìí. Wọ́n láwọn ò faramọ́ àṣẹ ilé-ẹjọ́ gíga tó ga jùlọ lórí gbèdéke níná owó àtijọ́ àti tuntun papọ̀, àti pé ẹ̀tàn tó ń wáyé lórí ọ̀rọ̀ ìpààrọ̀ owó tuntun náà sì ti sú àwọn, ìnira àti ìdààmú táwọn ń kojú rẹ̀ ti pọ̀ ju ẹ̀mí àwọn lọ. Ẹnìkan tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ló ya fídíò ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sì jù sórí ayélujára lórí ìkànnì Twitter rẹ̀ lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́. Fídíò náà ṣàfihàn iná ọmọ rárá tó ràn mọ́ òrùlé báńkì ọ̀hún tó sì ti mú àwọn wáyà àti àwọn nǹkan ẹ̀ṣọ́ báńkì náà. Onítọ̀hún kọ sábẹ́ fídíò náà pé ó ti ṣẹlẹ̀ o, ìfẹ̀hónúhàn tó lágbára wáyé ní Warri o lágbègbè Udu lórí bí báńkì àpapọ̀ ṣe pàṣẹ kí wọ́n má gba owó àtijọ́ lọ́wọ́ àwọn èèyàn mọ́. Wọ́n ti dáná sun báńkì Access, ó ti jóná gidi. Lásìkò tá à ń fi kóròyìn yìí jọ, akọ̀ròyìn gbọ́ pé àwọn òṣìṣẹ́ aláàbò àti iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ ọ̀hún ti lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Iṣẹ́ àṣelàágùn sì ti ń lọ níbẹ̀ láti dáàbò bo owó, dúkìá àtàwọn òṣìṣẹ́ báńkì náà. Bákan náà la gbọ́ pé àwọn agbófinró ti lọ ya bo àwọn olùwọ́de náà láti pẹ̀tù sí wọn lọ́kàn. Tẹ́ ò bá gbàgbé, títí di àsìkò yìí ni àwọn aráàlú ń bínú tí wọ́n sì korò ojú sí ìnira àti ìjákulẹ̀ tí ètò pípààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun yìí mú bá wọn, pàápàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ Nàìjíríà yarí wò bí wọ́n ṣe ń bọ́ gidi fún ìjọba lórí àṣẹ má ná owó náírà àtijọ́. Afurasí méje wà ní àtìmọ́lé ọlọ́pàá Èkó fẹ̀sùn ìṣekúpa Tóyìn Adéníjì. Nítorí wàhálà pípààrọ̀ owó àtijọ́ sí tuntun, àwọn ọ̀dọ́ bínú dáná sun báńkì kan. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.